Ẹni tí ó sanra tí wá ń diet pé kí ó lè jò. So ibi tó ti ń ṣe tó ń kò ó láwọn oúnjẹ kan tí ò jẹ mọ́ pé kó lè bá reduce. Ibi tó ti ń ṣe, so ikùn wa ti lọlẹ̀, àwọn ibìkan náà ti lọlẹ̀ lára. Pé ṣé ó lè ṣe plastic surgery débi pé wọ́n kàn bá yọ àwọn awọ kan kúrò lára tí ikùn rẹ̀ ó fi lòkè padà?
Pẹ̀lú kí wọ́n fa mi àwọn kò sọ̀rọ̀ rẹ̀ ìjọba kí ẹ̀kọ́ ọ̀fà náà nìyẹn.
Ẹ ó wá jọ ti jọ lọlẹ̀.
Wọ́n gbà tó di alfa àti ọkàn fún un. Àwọn sọ àwọn àti sọ̀rọ̀ ọ̀rọ̀ fún un. Ṣe sọ̀rọ̀ ìgbà tó ti ọgbọ̀n tí wọ́n bá fi lè fẹ́ ìdá àlàmàlíyà operation kí wọ́n máa try àti ṣe. Ń jẹ́ pẹ̀lú àwọn dókítà. Nǹkan tó jẹ́ ìkẹsàn sí tó jẹ́ àkùlẹ̀ ìlàjì tí nǹkan bá tí ara bá ṣe aláàrẹ̀ àmì tí ara bá ṣe àwọn kan pálá fún gbogbo àti mùsùlùmí. So kì í ṣe pé operation wọn sáré pé ẹsẹ̀ operation fún nínú nínú rárá, oríṣiríṣi ìtọ́jú wọn máa try láti fi káwọn ó káwọn fi tọ́jú aláàrẹ̀ yìí. Gbogbo oríṣiríṣi ọ̀nà àwọn aláàbí kan káwọn fi tọ́jú ẹ̀ títí títí tó jẹ́ pé kò sí nǹkan táwọn àtọ́jú kan náà jọ àti káwọn operate ibi tọ́jú aláàrẹ̀. Operation ní nǹkan tó jẹ́ gbẹ̀yìn. So kì í ṣe ọ̀nà operation àkọ́kọ́ sí nípa tó obìnrin dókítà tí ọba jẹ́ pé ọlọ́nà mi àbí ọ̀nà míì tí ó lè gbàgbé tó lè try tí ó fi tọ́jú aláàrẹ̀ lẹ́yìn Ọlọ́run. So tó lè tó ọ̀nà mi lẹ̀ tí ò ṣe tọkùn sá lọ ṣe operation tọkùn gbaṣẹ́ lọ́wọ́ ẹ̀, kí ó ṣe pé dókítà gidi wọn kí wọ́n lé iṣẹ́. So inú kí ni wọn náà ní àyè bá kọ́ ni ẹ́ náà torí ọjọ́ àpọ̀ òjòjò ara so that irun ẹni lọ́jọ́ pé wọ́n ṣe operation ọjọ́ pé wọ́n rẹ̀ ṣe wọ́n tọwọ́ bọ̀ rẹ̀ ẹni tó ní aláàrẹ̀ aláàrẹ̀ ní sọ̀rọ̀ wọ́n sọ pé àdáná ọ̀lẹ́ jásùbò ni. So tó bá jẹ́ pé báyìí nìkan ló pé tí ń jẹ́ operation náà kò sí ìhòòdí àti tó bá pé ibi tí nǹkan bá ti fẹ́ operation tí ò sí kankan lóko bí ìhòòdí ọ̀ sílẹ̀ díẹ̀ ó sì kí n sọ ẹ ṣe pé kí á lè pé mùsùlùmí ọlọ́wọ́ tá a gbọ́ kí ìhòòhò ọmọ wa hàn sí ẹni tí ẹ̀kọ́ hàn sí lẹ́gbẹ̀ẹ́ kọ̀dọ̀rúra tó lágbára bí Hajj tẹ́ pé tó náà jẹ́ mọ́tò àtọ̀dọ̀rúra tó ti yé sọ́dọ̀ náà tó jẹ́ pé sọ ọ̀nà mi bẹ́ẹ̀ tó lè fi ṣe tàkìfù wázìnà tó lè fi dín wéètì ẹ̀kú náà ní wá mẹ́ta nǹkan jíjẹ ní ẹgbẹ́ àtàwọn nǹkan oògùn míì ó ti tó. So nígbà tí kan ti wá lọ dàgbẹ́ bí wọ́n sọ inú tún wá. So wọ́n ti fẹ́ sanwó díẹ̀ kó tó máa jẹun kan náà kan náà ẹ̀dẹ́kẹ́ wá tún jẹ díẹ̀ díẹ̀ tó máa tóbi díẹ̀ díẹ̀ tó sì ń jẹ́ pọ́pọ́ àyíbẹ̀ kọ́ ni ẹ̀hán. So ìyẹn ní ó ṣe ju pé wọ́n sọ operation lọ. Wọ́n bá lọ sọ́dọ̀ lọ́wọ́ lọ́tọ́ lọ yí wọ́n kọ́ àgbẹ̀rẹ̀ àti kí n ti bẹ̀rẹ̀ kò sí wọn mo tọrọ sí operation. Wọn dókítà tó bá lọ sọ́dọ̀ lọ́wọ́ sọ operation wọn ní àgbẹ̀sẹ̀ dókítà gidi ni wọn ní àgbẹ̀sẹ̀ pé kí àwọn ṣe kó operation dáhùn wọn sọ dáadáa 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 so báwa dókítà mi ní dàlóhùn wọn sọ operation operation so yẹ so wọn máa náà kan ti máa ń jẹ tó ti lè jẹ ẹgbẹ́ máa so ti yé wa. Wọ́n lè máa jẹ kùkúmbà náà. Kùkúmbà ẹ máa jẹ́ kí growth ara ṣe kan kọ́ máa dàgbà sókè wọ́n ti fi kí wọ́n sọ̀rọ̀. So ìyẹn nana ṣàlùjá lánàá nígbà tí wọ́n sọ fún ànábì tí màmá wa rí pé òun kéré bọ́dì òun kéré wọ́n ní káàna tó ní tó àlejò níbi ìlú kìfà ó ní màmá òun fún òun ní kùkúmbà jẹ tí òun fi bù sára. So ní kúkúrú so nítorí kò ṣe nìkan sí ọ̀rọ̀ operation náà wà tó ní ìmọ̀ náà. So wọ́n á lọ sọ́dọ̀ àwọn dókítà yóò bèrè tí ó bá yẹ níbi ọ̀rọ̀ rẹ̀ níbi eléyìí ń sóyè náà lọ́wọ́ tó nínú. So dáhùn bá sanra jù náà wàhálà ní so kò bá mu. So dáhùn bá sanra jù sísanra jù ohun tí àwọn bá sanra jù ó dára dáhùn onímọ̀ ni wọ́n ní nínú àwọn àrà nínú àwọn ẹ̀sùn tí wọ́n lè fi má lè wá sí jàmá ìyẹn ọkùnrin tó yẹ pé dandan kó kí wọn jàmá gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tó dàgbà lónà àwọn onímọ̀. Ẹni tó bá sanra jù tí ó sanra jù ẹ pé kó tó dé ọkàn máa jẹ́ àyà máa jẹ́ àyà máa sòsò wọ́n ní inú tí inú àrà rẹ̀ pé kó fi máa wá jàmá iná ní sanra yẹn àfihàn gẹ́gẹ́ bí inú àti sọ bẹ́ẹ̀ ni al-Imam Ibn Mulaqqin ṣe sọ̀rọ̀ àpẹẹrẹ inú kan bá ń jùmọ̀ àná ṣe tẹ̀sán ara ẹ̀ tẹ́lẹ̀ fẹ́ sanra sájù ṣe sọ̀rọ̀ àwọn kọ́sọ̀ náà kọ́lá wà fún àti lóbi Bẹ́ẹ̀ ni tó wá tún wá sàn án lọ́kùnrin lóbìnrin, especially obìnrin. Ẹlòmíràn náà sàṣẹ, so yóò wá tún wá wo tó fún tó tẹ́kì lára rẹ̀ tó ṣe kún, so kò bá mu. Àṣírí tọ́lọ̀ kò yọ màá tún jáde. So láì náà yọ máa ní bí ìgbà tí wọ́n ní òhò nìyẹn. So ó dá bá fẹ́ tẹ́kì pé kí wọ́n fi fádà fi ara rẹ̀ kọ́dà ń sáré òun náà. Ọmọ tó fẹ́ ọ̀kọ́ jẹ́ pé ń tó bo òru rẹ̀ lọ́kùnrin lóbìnrin. So tó fẹ́ ṣe wọ́n fẹ́ ṣe sábà bí ni pé kó fi ní àlàáfíà. Kọ́mọ̀ ṣe náà ọba tó ní àlàáfíà lọ́dọ̀. Kọ́mọ̀ ṣe aláwọ̀ ọba tó ní àlàáfíà tó ní nǹkan lọ́dọ̀. So wọ́n tọrọ àlàáfíà wọn àlàáfíà ó sì ń ṣe sábà bí tó yẹ kó tún takùtọ̀ náà. So obìnrin náà wọ tó fún ọmọ tó ṣe obìnrin náà ṣe káàkiri. Wọn káàkiri àdúgbò, káàkiri àwọn obìnrin tó ṣe kò bá mu. So náà kó ṣàmọ̀nà wa. So ó jẹ́ ní kò náà wà tó náà. So àsìkò tó wà lé náà kí wọ́n pè ní kápítì nù. سبحانك اللهم وبحمدك أشهد أن لا